Ẹ̀yin ará mi tilé toko, Òṣòròǹgà.
Ẹ̀yin tèmi nílé, Òṣòro.
Guys, Hi guys, Oshoronga by Ibrahim Chatta.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. So, fídíò tí mo fẹ́ ṣe yìí, mo fẹ́ ṣe láti inú ọkàn mi wá. Ẹnìkan kò force mi, ẹnìkan kò compel mi kí n ṣe. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé torí àwọn Nàìjíríà máa ń sábà ro oríṣiríṣi nǹkan. Mo fẹ́ kẹ́ mọ̀ pé fídíò mi kò ní political undertone. I'm not doing, I'm not, I don't do politics, and I'm not a partisan, but it is just the truth from my mind. Because lẹ́njọ́ mẹ́ta yìí, even the younger people, àwọn tó jẹ́ àbúrò mi kankan máa ń bí mi, "Ẹ̀gbọ́n àbí bàbá, kí ló tẹ́ sọ pé Nigeria is the best place?" Yes, I still maintain that Nigeria is the best place in the world. Nǹkan tí mo dẹ̀ mean pẹ̀lú Nigeria is the best place ni pé Ọlọ́run fún wa láàyè tó dáa. Àwọn èèyàn tí Ọlọ́run kó wa tì pé kán bá wa ṣèlú, kán ṣèlú fún wa, ó ní kán bẹ̀rù Ọlọ́run, kán bẹ̀rù Ọlọ́run, kán bẹ̀rù Ọlọ́run, because èèyàn ò gbọ́dọ̀ máa hurl insult sí àwọn tó máa ń ṣe aṣíwájú. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, haram ni nínú Islam. And ẹni tó bá fẹ́ sòótọ́, tó bá jẹ́ mùsùlùmí, tó dẹ̀ ka Quran, ó máa testify sí pé nǹkan tí mo ń sọ yìí òótọ́ ni. Even àwọn Kìrìsìtẹ́nì tó máa jẹ́ olódodo, wọ́n máa testify pé even the Bible náà agree bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn aṣíwájú ẹ̀ẹ́dẹ̀, ẹ máa pàdé Ọlọ́run o. Owó ò lè ra kú o, wàhálà, ẹ máa pàdé Ọlọ́run o. You see, I saw a lady's video, a young woman's video this morning. Ẹni ẹ sọ pé òun máa ń ta irun, wípé òun ò dẹ̀ ṣiṣẹ́ láti bí oṣù, láti bí February. Àwọn family dẹ̀ depend. Mo ní staff 42, mi ti san la salary wọn ní 4 months. 4 months. Yes, oh yes, ẹ̀yàn lè sọ pé àtàlórun ẹ̀ ń ṣẹ́, àtàlórun ẹ̀ ń ṣẹ́, kíní kan kíní kan. Mi sọ nítorí pé mo fẹ́ kẹ́ ẹ pity mi o, àbí kẹ́ ẹ fún mi lówó, because èmi náà káàkiri pé àtàlẹ́ wọ́n lè bá a ṣe partnership nǹkan kan kan kan. À ń sọ pé ọ̀dọ̀ wa ní potential nǹkan. Most iṣẹ́ tá à ń ṣe lọ́dọ̀ wa ń sìn, àwọn kí ló máa ń pè àwọn ẹ̀mọ̀ industry àwa Yorùbá film, ọ̀rẹ́ ọ̀rẹ́ la ní, ẹ̀mọ̀ family ní gbogbo wa. Ibrahim bá mi ṣe iye bá mi ṣe iye bá òun la fi so kẹ́nìkan tó mú mi lóhùn kan tó káwọn dó àwọn tó súnmọ́ mi ṣá kó tó máa sọ pé ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ Nàìjíríà dá, Nàìjíríà dá o, àwa èèyàn ọbẹ̀ la dá o. Ọ̀rọ̀ Anábì sallallahu alaihi wasallam fún àwọn Muslim, kẹ́ tó sọ pé mo kì í ṣàfà àbí nǹkan kan, and I'm speaking the truth this morning. Àwa Muslim, Anábì sọ sallallahu alaihi wasallam, ó ní ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá ti di òpin ọjọ́, ní ìgbẹ̀yìn ayé, torí àti Bible àti Quran, gbogbo àwọn nǹkan tí àwọn méjèèjì sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣèlú fún àwọn believe Bible àbí Quran, tó bá believe wọn ní ṣe nǹkan tó ń ṣe yìí, torí owó ò ní ra kú, àdẹ̀ ní mú wọ sàárè. Gbogbo àwọn nǹkan tá à ń kó yìí, à ní kó wọ sàárè. Mi ò accuse anybody o. Mi ò, wàláì alazim billahi lẹ́dí láìláì illa huwa, mi ò accuse anybody, because gbogbo kíní ẹ̀ ó yíká àárín àwọn tó àwọn aláṣẹ wa, ó yíká ni. Kò sí party kan, kò sẹ́ni kankan. Ó dàbí nǹkan kan náà lójú mi. I created a business and I've been running, getting old now, running, going for meetings, trying to see if I can get partnership, if I can get help, and I'm not even able to pay salary. Mi ò sọ nítorí kẹ́lẹ́ pity mi, kẹ́lẹ́ wọnú díẹ̀ mi. Wọ́n á ń worú ọmọ yẹn tó lóun tarun, tó lóun ní sugar daddy tó máa bóun ṣàṣepọ̀, tó máa gbólọ̀ ẹ̀. Wọ́n á worú pain yẹn. Èèyàn tó ń jẹun lọ́dọ̀ mi, Ọlọ́run mi ò fi ṣèrègùn, mo dúpẹ́ pò tẹ̀ jẹ́ kí n rí yẹn ṣe àti bùkátà tó wà. Iye èèyàn tó wà ní DM mi tó ń fẹ́ràn lọ́wọ́, iye adíá tí èèyàn fẹ́ ṣe káàkiri. Ọlọ́run mi ò mọ reason tí mo ṣe ń ṣe fídíò láàárọ̀ bọ̀, mo ń clear ara mi pé Nàìjíríà dá, àwọn èèyàn ò dá. Ànábì dẹ̀ sọ pé tó bá ti dẹ̀yìn ọjọ́, ó ní ẹ jẹ́ n sọ fún yín, ó ní aláṣẹ ẹgbàá náà, àwọn amir aláṣẹ, gbogbo àwọn tó wà ń pọ̀ àṣẹ láti presidency, governors, Àwọn tọ́lọ̀ fi sípò àṣẹ, ọba, ọ̀gá abiṣẹ́, captain of industry, àwọn tó wà nípò àṣẹ tó lè pàṣẹ pé báyìí ni kò ṣe rí, tó máa rí bẹ́ẹ̀. Wàláhì alazim, mi accuse anybody o. Kẹ́tọ́ sọ pé mo ń bú àbí ẹni tó bá gé fídíò mi láàrin kan, tó wá lọ lo ibì kan tó máa suit ẹ̀ láti fi ṣe political agenda tiẹ̀, wípé Ibrahim sọ báyìí, wọ́n fẹ́ quote me out of context, ó kó òun kọlọ́n, ìbínú Ọlọ́run lẹ́nu yẹn máa rí ọ̀lànà oṣù tá a wáyé. So wàláyà alazim, mi bẹ́ẹ̀ ni kankan wí, mi bá president wa wí. Mò ń sọ nǹkan tá ànábì sọ. Ànábì sọ pé ó ní ṣe rí ìgbẹ̀yìn ọjọ́ yẹn, ó ní àwọn aláṣẹ ayé wọ́n máa ya ọ̀dájú, àwọn aláṣẹ ayé máa dájú. Ó wá ní àwọn olówó ìgbà náà wọ́n máa ya ahun, bíi pé owó wọn, wọn ò gbúdọ̀ fún yàn, ọ̀nà àyà wọn. Ó wá níṣẹ́ rí àwọn tálíkà àgbà náà, ọ̀nà máa ya òpùrọ́. Tálíkà máa bá yín, ẹjọ́ ọmọ mi wà ní UCH, ara rẹ̀ ò yá. Oníbàwọn tálíkà ṣe máa rí ní òpùrọ́ náà. Ó láwọn olówó dẹ̀ máa ya ahun. Ọba ń sọ fún ọ báyìí. Do you know how many places I've gone to, how many people I've sent DM to for partnership, for help, so that we can reach the potential? Ọjọ́ kan mo rí VDM. I'm not a fan of VDM o. Ọjọ́ kan mo wá rí VDM, ó post kinní kan nípa man kan ní ṣàbújá ni tó ní company. Company yẹn ó lè ṣe nǹkan àgbẹ̀, ó lè company yẹn tóbi, ó tóbi gan. Ẹ̀rù dẹ̀ ń bà mí. Man yẹn dẹ̀ need help, kò dẹ̀ rí help. Why are we doing this to ourselves? I'm doing this video because I know I have younger people that are saying, "Ẹ̀gbọ́n, how can you be saying Nigeria is good?" Nigeria is good. People are not just good. You set up a business, you cannot. Owó film industry, owó wà tí Goodluck ṣe ń gbà yẹn pé ká máa access. Àwọn ta ló access owó yẹn? Owó tó máa mú àwọn èèyàn lọ Mọ́kà, nǹkan nǹkan nǹkan, àwọn ta ló máa access ẹ̀? Mọ́kà tó máa ń fún àwọn yẹn, ṣé báwọn olóṣó náà máa ń lọ Mọ́kà? Àwọn tó ń lè ká fatia torí àwọn èèyàn lọ sí kaba, wọn lọ ṣe bullshit. Everything is just wrong. Nigeria is not bad. Nigeria is good, but people were bad. Àtolórí àtọmọ ẹ̀yìn wa, all of us were bad. Ṣé tó bá lọ báńkì máa ń tò? Ṣé tó bá dé ibi tó ti drive níbi iná, ṣó kì í jáná? It starts from there. Ọmọ rẹ ò pass, ṣó ra special center fún teaching the children to cheat? Imagine the kind of future leader we're going to create like that. Àwọn tá la fẹ́ create, àwọn ọjọ́ ọ̀la wo la fẹ́ create? Everything is just on me. Allah subhanahu. Sometimes you are even thinking, Subhanallah, mushrikun. And we should be thankful for the gift of life. And this is happening. I don't even know why I'm saying this. I don't know. Mi ò yin olóṣèlú kankan, mi ò dẹ̀ bu olóṣèlú kankan. I'm just speaking what's from my mind. Mo rí fídíò gẹ̀yìn, wallahi alazim, dẹ̀ ń pa mí lẹ́kún and I cannot help her. Èmi ò ní kẹ́ wá sọ salary mi fún mi o. Wa lè ṣiṣẹ́ Nàìjíríà náà, ẹ create level playground fún wa, ẹ create God. I know some people will be angry with me making this video. Ebi ò pa ẹ̀, òun jẹun. Àwọn tó lọ ń dá tiẹ̀ ń kọ́. Ìgbà mélòó aláìtàlá mi mọ nǹkan mi tí mo fẹ́ sọ. Anybody tó bá wà concern ní gbogbo àyè àti àtàwọn aráàlú àti ìjọba, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Mi ò bú ẹnì kankan, mi ò bú ẹnì kankan. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run torí Ànábì sallallahu alaihi wasallam. Ẹ rántí pé owó ò ní ra kú o, owó ò dẹ̀ ní tẹ̀lé wa lọ sáré wa o. Gbogbo àwọn nǹkan tí à ń kójọ tí a lè ná yìí, Ọlọ́run, Ọlọ́run, mi ò yínra mi. 60% iye tí bá make, mo máa ń ná fáwọn èèyàn. Mo dẹ̀ mọ, mo dẹ̀ ní àwọn ọ̀rẹ́, àtọ̀rẹ́bìnrin, àtọ̀rẹ́kùnrin tó yẹ pé wọ́n tún ń ṣe ju tèmi lọ, tó yẹ pé concern wọn náà ni pé wọ́n ṣàfẹ́ ṣèlú, but àwọn èèyàn ní business, business will thrive. How do we survive like this? You are living like what will happen tomorrow. So mo ṣe fídíò nítorí ẹ̀yin tẹ́ máa sọ pé mo sọ pé Nàìjíríà dá. Yes, Nàìjíríà dá, Nàìjíríà dá, Nàìjíríà. Ṣe ti rí map Nàìjíríà, map àlùmọ́nì ilẹ̀ bíi natural resources?
Wọ́n ní map kan tó máa ń ṣe fún natural resources, tẹ́lẹ̀ mọ́ ibi tí àwọn resources Nàìjíríà tó bá dáa tó wà. Map yẹn wà, ẹ lọ wò. Almost every part of Nigeria lọ́lọ́run deposit nǹkan àlùmọ́ọ́nì tó lè ṣe wá lóore sí. Ṣé mi àá jókòó, mi máa sọ fún mi pé Nàìjíríà yẹn ò dáa? Nàìjíríà tí mo mọ̀ pé an average Nigerian mind is a sharp mind, tó yẹ pé ọmọ Nàìjíríà brilliant. Ọmọ Nàìjíríà mi kò lọ school ju school cert lọ, ó máa ṣe amazing thing. Tẹ́ bá dé gbogbo àgbáyé káàkiri, tẹ́ bá dé Amẹ́ríkà, tẹ́ bá dé ìlú tó ti ìlú tí tẹ́ bá débi tí wọ́n ti ń ṣe medicine lẹ́yìn India, ó dà pé ṣàṣàlẹ̀ tó dáa tó wà ní medicine. Tẹ́ bá rà àwọn the best surgeon in the world, àwọn Nàìjíríà wọ́n máa wà ń bẹ̀. Àwọn èèyàn, so Nàìjíríà, èmi wá sọ pé kò dáa? Nàìjíríà dáa o. Weather Nàìjíríà dáa o. Ilẹ̀ Nàìjíríà wà fertile o. Nàìjíríà dáa, àwọn èèyàn dá, àwọn èèyàn là dáa o. But it start from okay, let me say it's everybody's business. Please now, please, please.